Ọmọ gan o, ṣé ẹ̀yin ní sẹ́nà ní dàwọ́ àtàwọn ọ̀rẹ́ rẹ láàmú báyìí lẹ́wọ̀n ń sùn náà dè wá lójú ọ̀nà odò, orí rẹ burú lọ́rùn rẹ ni.
Àárín ọlá lẹ́nu ẹ kò ní dá fáwọn tó ní ọ.
Èmi àárín.
Sọ lérò pé eré mo wá bọ́ ṣe ní àyín ni.
Ìwọ ogun ni ó pọ̀, ogun ni ó pọ̀.
Ṣé kìí ṣe pé ẹ̀yin ọmọ rádaràda tó ti débi adìẹ mi?
Bàbá àìjáde.
Kó mọ̀ ṣe pé bẹ́ẹ̀ ti lọ ba ilé baálẹ̀ jẹ́ tó ti ba inú ilé adìẹ mi jẹ́.
Bàbá olóyè, àbá nǹkan kan rẹ̀ ń gbà débi, bóyá àwọn ọmọ ló sílẹ̀, kì í ṣàwa o, àbá nǹkan kan bẹ̀ o.
Ṣé èsì kò ju adìẹ bí náà sọ?
Ṣé wàá káàdì abẹ́ aṣọ ni?
Irú àkàtúnṣe alẹ́ tó bá yẹ dàkún ṣe ẹ̀wá ti tán lẹ́bàá ní ẹ̀fẹ̀gẹ́ parí ẹ̀ ní àbíbó olórí.
Ìráyè tí lónìí o, ẹ má jẹ́ kí orí yín ó burú lọ́rùn yín o. Bẹ́ẹ̀ yóò sì máa bá sọ̀rọ̀ ní tí aṣọ ó mú ìlọ́rùn gbọ̀ngbọ́n, èmi ọmọ bíi tẹ̀ ti ra sọ tẹ̀sẹ̀ nu gbẹ̀ bí ìgbọ̀n bá gbẹran ní gíní ẹnu láti àgbọ̀n.
Ọ̀rọ̀ ọ̀hún ò ní wọ̀ lóòótọ́, ṣùgbọ́n ẹ kíyèsára pé dàgbàlagbà rí lórí ìjókòó, ọmọdé bá gungi alúgọ kò ní rí. Ẹ dákun, ṣé bí wọ́n ní àkìlẹ́ni ní Musan.
Sọ́ọ̀rí aṣọ pípọ́n laṣọ egbére, aṣọ lùkùlùkù ńlaṣọ àparò, kò papọ̀ mọ́ra wọn. Mo ti wí fún ọ, mọ́dà láàmú lórí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ sórí tó wá ń di àkọ́sù ọ́ padà rí ń di ewùrà o. Ní tí ń bẹ́lẹ̀ yìí, ẹ̀mí rẹ̀ bàbá rẹ̀ ò sì gbé o.
Ní bàbá tèmi.
Bàbá rẹ̀ mo tún sọ, ẹ̀mí rẹ̀ ò gbé. Tó bá wá jáwọ́ lórí ọ̀rọ̀ mi, yóò kan àbùkù.
Yé àní ọlẹ́ mi tí mi ò bá fi ẹ lẹ́rọ̀, máa fi ọ lágídí èmi.
Ogun o, ogun onírè o, ogun onírè o, agbẹ̀dẹ rọrin irin rọrin lójúbọ mọ ogun onírè, alágbẹ̀dẹ àkọ́kọ́ tó rọrin makin ó yẹ sọ̀rọ̀ tètè kẹwàá tó mi rọ.
Bí màá ṣe fi tòótọ́.
Abẹ́rẹ́
bí ṣe fi tòótọ́.